Sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀rọ̀ lórí àwọn arìnrìn-àjò tí ìròyìn rẹ̀ ti tàn wípé ìjọba orílẹ̀-èdè United Arab Emirates ti dẹ́kun láti máa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìwé ìrìn-àjò ní ọ̀kan lára òṣìṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, ti wí pé irọ́ tó jìnnà sí òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó wí pé ìròyìn náà kò ní àṣẹ láti abẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tàbí ti United Arab Emirates. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, orílẹ̀-èdè Faransé di orílẹ̀-èdè àkọ́kọ́ ní àgbáyé láti faramọ́ kí obìnrin ṣẹ́ oyún. Ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Faransé ti fààyè gba kí obìnrin ní ẹ̀tọ́ láti ṣẹ́ oyún. Èyí jẹ́ kí ó di orílẹ̀-èdè àkọ́kọ́ láti ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n dìbò lórí ọ̀rọ̀ náà, tí àwọn amòfin tí ó sì faramọ́ ọ̀rọ̀ náà sì pọ̀ ju àwọn tí ó lòdì sí i lọ. Ní báyìí, obìnrin ti ní ẹ̀tọ́ láti pinnu láti ṣẹ́ oyún ní orílẹ̀-èdè Faransé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà ti pa ọ̀kan lára àwọn olórí gbajúmọ̀ ọ̀daràn tí a mọ̀ sí Maikusa, tí a gbọ́ wípé òun ni igbákejì olórí àwọn apanilẹ́kúnjayé ní ìpínlẹ̀ Katsina. Àná òde òní ni àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé Maikusa àti àwọn mẹ́ta mìíràn pẹ̀lú rẹ̀ ni wọ́n pa, tí àwọn tó kù sì na pápá bora. Oríṣiríṣi ohun ìjà olóró ìbọn ni àwọn ológun náà rí gbà ní àsìkò náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gíwá ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ti fi òpin sí lílo ẹ̀rọ ìgbowó ní àgọ́ ọlọ́pàá. Èyí ni ó jẹyọ nínú àtẹ̀jíṣẹ́ tí ó wí pé àwọn ọ̀gá ọlọ́pàá ń gba owó ẹ̀yìn pẹ̀lú ẹ̀rọ ìgbowó lẹ́yìn ìkìlọ̀ láti lòdì sí irú ìwà bẹ́ẹ̀. Àtẹ̀jíṣẹ́ yìí fi òfin de ẹnikẹ́ni tí igbá ọ̀rọ̀ náà bá ṣí mọ́ lórí, yálà ọlọ́pàá tàbí àwọn tí ó ń gbowó ṣòwò. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré Kúnlé Afọláyan ni ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó kópa nínú fíìmù rẹ̀ Aníkúlápó series. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó wá síbi ayẹyẹ ìwòran wọn tí ó wáyé ní Cap Film Village and Resort. Ó fi àwọn àwòrán tí wọ́n yà níbi ayẹyẹ náà sí orí ìtàkùn ayélujára, tí ó sì ń dúpẹ́ lọ́wọ́ onílé àti àlejò àti àwọn tí ó kópa ní ọ̀nà kan tàbí òmíràn nínú ìrìn àjò fíìmù náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà olórin ilẹ̀ Amẹ́ríkà Robert Remake Williams tí a mọ̀ sí Meek Mill, tí ó máa ń fi ìfẹ́ rẹ̀ hàn sí orílẹ̀-èdè Ghana ní ìgbà gbogbo, ti wá sọ ní gbangba wípé ó wu òun láti gba ìwé ìgbélùú ti orílẹ̀-èdè Ghana nítorí ìwà ìnínilára tí àwọn òyìnbó ń hù sí àwọn adúláwọ̀, pàápàá bí wọ́n bá ṣe àṣìṣe. Meek Mill kò fi ìgbà kan fi ìfẹ́ tí ó ní sí ilẹ̀ Ghana pamọ́, léyìí tí ó sì ti ṣetán láti di ọmọ orílẹ̀-èdè náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré Ẹniọlá Badmus àti Láìdé Bákàrè ni ó ti ń fa gbọ́nmi-sí-omi-ò-tó lórí ìtàkùn ayélujára nítorí aṣọ tí Láìdé Bákàrè lò fún eré orí ìtàgé tí ó ṣe láìpẹ́ yìí. Láìdé Bákàrè wọ ẹ̀yà irú aṣọ ìlúmọ̀ọ́ká òṣèré Pásítọ̀ Ajídára fún eré orí ìtàgé náà. Láìdé wí pé àṣìṣe òun ni wọ́n ń wá, tí ó sì gbàgbé wípé ọ̀rẹ́ ni wọ́n láti kékeré, léyìí tí Ẹniọlá fèsì wípé kò mọ̀ wípé ọ̀rẹ́ ni àwọn kí ó tó máa bú òun, tí ó wípé òun kò lọ́kọ bẹ́ẹ̀ ni òun kò sì bímọ, àbí irú ọ̀rẹ́ wo ni wọ́n jẹ́. Ọ̀rọ̀ yìí ló ń lọ lórí ìtàkùn ayélujára láàrin Ẹniọlá Badmus àti Láìdé Bákàrè. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ó dàbọ̀.